Àáfàá kì í ṣe bàbá ọba. Ọ̀rọ̀ yìí mà ti wá kọjá bẹ́ẹ̀ báyìí o, lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti Ọba Ghandi, lórí awuyewuye tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ tí àwọn àáfàá kan sọ pé ìmáàmù ju ọba lọ. Báwo ló ṣe jẹ́ gangan? Àwọn èèyàn ní Mufti Ìwó àti àwọn tó ń ti ìmáàmù lọ́ba ló ń dá wàhálà lẹ̀. Ṣé lóòótọ́ ni? Ọba ní àwọn ò sack ìmáàmù, ṣùgbọ́n kí ìmáàmù lọ settle ọ̀rọ̀ wàhálà yìí nínú ìdílé Ayílára. Nínú fọ́nrán yìí lẹ ti máa gbọ́ bí ààrẹ òpìtàn ṣe fi èsì sórin Saoty Arẹwà, níbi tí Saoty ti ń sọ àwọn ìtàn bí ìmáàmù ṣe ju ọba lọ, gbogbo ìtàn tó sopọ̀ mọ́ bí wọ́n ṣe pe àáfàá ní bàbá ọba. Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé èsì tí ààrẹ òpìtàn fún Saoty Arẹwà lórí ọ̀rọ̀ yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Àáfàá wa ọba lóhùn ọ̀jáde, òun ọ̀tàkù bẹ́ẹ̀ yìí pé bíi tètè òun lọ́rùn. Dákun mọ́ pa wá lé ọba bí bàbá ti ń rù nínú pálásì balọ̀ máa fà lálẹ́ kì í bá wa. Ọba wa bẹ̀, ọba ní kódà tó ọba ní kí n sí adé orí mi lẹ̀, kí n dọ̀bálẹ̀ fún ọ, mo gbà ọ́ pé wọ́n ni bàbá. Saoty Arẹwà ló sọ ìtàn wọn. Ṣùgbọ́n ìbéèrè tá a béèrè ni pé níbo ló ti rí ìtàn? Ó gbọ́ lẹ́nu èèyàn, ó rí lákọọ́lẹ̀. Ọ̀nà méjì tá a fi lè gbọ́ ìtàn lásán lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbọ́ tàn lẹ́nu mi pé ta ló sọ, tẹ́ wọ́n lè ṣe rẹ́fẹ̀nsì pé Lájí Àbáàsì ló sọ. Lájí Àbáàsì tó sọ, níbo ló lòun ti rí i? Ó dárúkọ ìwé, ẹ lọ wo inú ìwé báyìí. Ẹ wò gbà tí à ń fa ọ̀rọ̀ pẹ̀lú àwọn Ìlọrin, mo kó tí a Sheikh Adam wá, mo má àwọn ìwé wá. Kódà ìwé tí Sir Ahmadu Bello kọ, My Life, tó ti sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ní ojú ewé 15, page 15, tó pè ní My Life, tó kọ ní ọdún 1962. Ó ti kọ̀wé ṣáájú kí wọ́n tó pa, kí wọ́n tó wá pa wá pa òun náà ní ọdún 1964 káwọn Yíbò tó pa. Ìwé My Life ẹ̀rí nù. Ṣùgbọ́n ẹni tí ó wá gbọ́rọ̀ òun lè mọ̀ lè kóòtù ìwé, ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu Lájí Abbas, ẹ̀rí nù. Lájí Abbas, ìwọ tó sọ ìtàn, níbo ló ti rí ẹ̀rí ìtàn tó sọ? Mo gbọ́ lẹ́nu lágbájá, mo gbọ́ lẹ́nu lágbájá, ẹ̀rí nù. Mo sì tún rí inú ìwé báyìí, mo tún rí inú ìwé báyìí, ẹ̀rí nù. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ọgbà ìwé mi è kọ̀rẹ́ẹ̀tì o. Bẹ́ẹ̀ náà ni kò gbọ́tàn lẹ́nu ẹlòmíì náà tí kọ̀rẹ́ẹ̀tì, tí ò bá ti lè rí, tí ò bá sí proof tààràtààrà fún un. Torí ìwé náà wọ́n kọ́ sí p'Odùduwà wá láti Mẹ́kà, àṣekánú ìwé p'Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀. Èmi pé ọ̀pọ̀lọpọ̀ gbà mí wọ́n máa ń kọ̀kọ́ kúkọ, ṣùgbọ́n àwọn oníwádìí ìjìnlẹ̀ wọ́n wá ṣèwádìí lé lórí. Now, Aláàfin Ìjẹ̀fà tí ń sọ yìí, ẹni Aláàfin Adé ní Aláàfin Adéyẹmí Àtìbà tí ń sọmọ Aláàfin Abíọ́dún Àtìbà, tálàáfin Abíọ́dún Àtìbà sì jẹ́ ọmọ Aláàfin Abíọ́dún Adégúnwólú. Aláàfin Ìjẹ̀fà tó ń sọ yìí, ó jẹ ní ọdún 1875, ó sì wàjà ní ọdún 1905. Ẹ lè rí nínú ojúfà o, nínú ìwádìí ìjìnlẹ̀ àtàkọọ́lẹ̀ lẹ́ẹ̀tì rí. Aláàfin Ìjẹ̀fà tó ń sọ, ó jẹ ní ọdún ìtẹ́ gbàwọn bàbá ṣe mọ́ bá ní ìjẹta tán bá ní àná, wọ́n ń fi bí wọ́n ṣe joyè tẹ̀lé wọn pé Aláàfin kẹfà sẹ́yìn ni wọ́n ń sọ. Ó jẹ ní ọdún 1875, ó sì wàjà ní ọdún 1905. Torí Aláàfin tó Aláàfin ẹ̀gbọ́n rẹ̀ ló jẹ, ẹ̀gbọ́n rẹ̀ ló wàjà ní ọdún 1875. Ẹ̀gbọ́n rẹ̀ tó wàjà, tó jẹ tó wàjà lọ́dún 1875, òun jẹ oyè ní ọdún 1860. Àwọn míì gbé sí 1858, ṣùgbọ́n ní ìtọ́wọlé tààràtààrà 1860 ni.
Kí ló mú? Ṣe network ni àbí kí ló mú kínní ń bọ̀? Ẹja wo network mi wò, àmọ́ bóyá network ni. Ẹja wo ti MTN yẹn wò ń gbà yẹn tó bá lọ lọ́wọ́ kó sáànù wá Nàìjíríà. Ṣé MTN yẹn bá lọ, ẹ má bínú lórí Facebook, ó làwọn ti lọ, MTN ti lọ. Aláàfin Adélù tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ ní ọdún 1860, ó sì wàjà ní ọdún 1875 kálàáfin Ìjẹfà yín ó tó jẹ. Ta ló wá jẹ kí Aláàfin Adélù ó tó jẹ? Òun náà ni bàbá wọn Àtìbà tó jẹ ní ọdún 1835. Ẹ foríjì mi, 1837, torí kínní Aláàfin Olúewu wàjà ní ọdún ó bógun lọ ogun Fúlàní Ìlọrin ní 1835. Àwa lọ́ba lọ́dún 2. Aláàfin Olúewu ní Aláàfin kẹrìndínlógójì, 36. Àwa lọ́ba lọ́dún 2 títí dọdún 1837 káláàfin kejìdínlógó kẹtàdínlógójì ò tó jẹ, 37, ìyẹn Aláàfin Abíọ́dún Àtìbà. Aláàfin Abíọ́dún Àtìbà wá jẹ ní ọdún 1837. Àwọn onírù jáde, ọdún náà nìràwọ̀ onírù jáde tó wájà. Ìmíì tí ó sì tó jáde ńlẹ̀ Yorùbá tí wọ́n tún rí ọba wọn lójú ogun Kírìjì ni mò ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ìyọ́n bá wọn lójú ogun Kírìjì. Aláàfin Àtìbà wá ní Aláàfin kẹtàdínlógójì, 37. Ó jẹ ní ọdún 1837, ó wá wàjà ní ọdún 1860. Òun wá láláàfin àkọ́kọ́ tó jẹ sọ́yọ́ tòní. Òun láláàfin àkọ́kọ́ tó jẹ sọ́yọ́ tòní. Èyí ò ní wípé Aláàfin mẹ́jọ láti jẹ sí Ọ̀yọ́ tí òní tá a wáyé. Aláàfin mẹ́jọ láti jẹ́ bẹ́ẹ̀. Ṣé network wá ní àbí kí ló tún dé? Lọ́wọ́ kò ṣàánú wa lórílẹ̀‐èdè. Àwa tá a wà lórí Facebook, ẹ mọ̀jà bínú, bóyá ọwọ́ network ni àti ìmọ̀ bóyá wọ́n flag ìpínlẹ̀. Ẹ jẹ́ á wò bóyá ń lọ lórí kíní ká lè mọ̀, torí pé ó ní network yẹn lò gan, ká mọ̀ bóyá ó ń lọ. Gbọ́dọ̀ pé ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Aláàfin mò ń bọ̀, sísì ń lọ ṣá, kò lọ, ó dúró náà bí. Ẹ jẹ́ á wò bóyá ń lọ lórí. Kódà ó ń lọ, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Aláàfin mẹ́jọ ló ti jẹ sí Ọ̀yọ́ Àtìbà tòní. Àgọ́ Ọ̀já ló ń jẹ́ tẹ́lẹ̀, Ọ̀já lẹni tọ̀tẹ̀ tó sì jẹ́ ọ̀rẹ́ Àtìbà. Àbúrò rẹ̀ ní
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ó lágbára.
Adéyẹmí. Adéyẹmí kọ́ ló tẹ̀lé o, wọn èso ọmọ ìyá ó tó wọn láwọn àbúrò mi. Adéyẹmí náà láwọn míì wájú o nígun tàdéyẹmí. Àbúrò ẹ̀ ládéyẹmí jẹ́. Aláàfin Àtìbà lọ́jọ́ bí wọn, ọmọ bàbá ni wọ́n. Mùsùlùmí ni Aláàfin Àtìbà, mùsùlùmí l'Aláàfin Adélù, mùsùlùmí ni àbúrò rẹ̀ Adéyẹmí. Aláàfin Àtìbà jẹ́ ní ọdún 1837 bí mo ṣe sọ, ó wàjà ní ọdún 1860. Ṣùgbọ́n gbogbo wọn, orúkọ Yorùbá, ìjẹ́ mùsùlùmí, orúkọ Yorùbá wọn ń gbé lékè. Wọ́n èé gbé orúkọ ìmọ̀le Ìsìláàmù lékè orúkọ mùsùlùmí lé orúkọ ìbílẹ̀. Nígbà tí Aláàfin Àtìbà lọ, Aláàfin Adélù ń ló láǹfààní àrẹ̀mọ tí ò ní bọ́ba kú mọ́ lẹ́yìn ìgbà tá a ti lo ọba 11 táwọn àrẹ̀mọ wọn ń bá Aláàfin kú. Orí ẹ̀ láti.
Kò ti wà rí náà tẹ́lẹ̀, àti jẹ́ Aláàfin 17 ká tó wá jẹ́ Aláàfin 11 lẹ́yìn ìgbà náà tó àrẹ̀mọ ń bọ́ bá kú, ó tó wá di ayé Àtìbà, kátìbà ó tó wá. Oúnjẹ nígbà tó ń wá wàjà, tó wàjà gẹ́gẹ́ bí Aláàfin, ó jẹ́ ní ọdún 1860, ó wàjà ní ọdún 1875 ní àrẹ̀mọ Aláàfin Àtìbà Adélù, Aláàfin Adélù tó wàjà. Ọmọ ló ń fi lọ síbàdàn, ó fìlú lẹ̀, ẹni Adéyẹmí àkọ́kọ́ fi wá bọ́ bẹ́ẹ̀. Òun láláàfin kẹta tó jẹ lọ́yọ̀ọ́, òun láláàfin ìjẹfà tá à ń sọ, Aláàfin Adéyẹmí. Five tó wá wà ń bẹ̀ di 1905, ó lò 30 ọdún gẹ́rẹ́gẹ́ lórí àpèrè. Ojú ayé rẹ̀ lógun Kírìjì ti bẹ̀rẹ̀, ojú ayé rẹ̀ lógun Kírìjì. Ní Aláàfin Adéyẹmí, mùsùlùmí sì ni. Àkọ́kọ́ àáfàá Lálìkí ń bà kìí ṣe Ọ̀yọ́ làáfàá Lálìkí ń bà ti lùgbà, Ìṣẹ́yìn ni lọ̀rọ̀ àáfàá Lálìkí ń bà. Àwọn àáfàá pọ̀ nílọrin, irú àwọn àáfàá àpìlẹ̀ Ìlọrin ni àwọn akéwùgbẹ̀rú tí àrọ́mọdọ́mọ wọn lónìí yìí ń jẹ́ akéwùgbà góòdì. Ara àwọn ìpìlẹ̀ àáfàá tí wọ́n ti jẹ ìmáàmù, tí wọ́n ń jẹ ìmáàmù akéwùgbà góòdì wa kan náà, ìpìlẹ̀ àáfàá Ọ̀yọ́ nù. Láwọn táwọn baba ńlá wọn bá Aláàfin Àtìbà ló sáà, tí wọ́n sì jẹ́ àáfàá fún Aláàfin Àtìbà. Àbàbá Aláàfin Àtìbà náà ni máa ń kó ẹrú fáàfáà. Tí wọ́n bá sì kó ẹrú fáàfáà tán, òun á kọ́ wọn kí aṣọ wọn dọmọ. Ìní náà ló wá jẹ́ pé Aláàfin Àtìbà náà ló fún wọn ní lákábù àlàjẹ́ akéwùgbẹ̀rú tí wọ́n bá lọ ṣàdúrà fọba. Bàbá wa Lámídì Adéyẹmí kẹta iná ló wá fún wọn ní lákábù àbí àlàjẹ́mí pé gbà tí ọ̀sẹ̀ rú mọ́ wúrà lọ́ọ́mọ gbà, akéwùgbà góòdì níwọ. Àmọ́ ilé wọn ilé akéwùgbẹ̀rú, ọmọ akéwùgbẹ̀rú máa ṣàdúrà gbọ́rẹ́. Àwọn ìpìlẹ̀ àfáà, àwọn àfáà tó pọ̀ lọ́bẹ̀ o, àmọ́ kì í sọ̀rọ̀ òní. Àwárí nínú ìtàn Ọ̀yọ́ la fi ní kẹ́ ẹ jókòó jẹ́. Àrínú ìtàn Ọ̀yọ́ kan tí wọ́n ti wá sọ yí pé àáfàá Lálìkí ń bà kan o, Aláàfin wa ni wọ́n ó tì mọ́lé pé kò fẹ́ gbọ́ wáàsí. Bàbá rẹ̀ àáfàá, ọba tó jẹ kó tó kú òǹbẹ̀ àáfàá, òun fún rẹ̀ kéwú, mùsùlùmí ni. Sóun ní ọ̀wá lòun ọ̀fẹ́ gbọ́ wáàsí. Wọ́n wá ní wọ́n ju yàn sínú, wọ́n wá ju àáfàá Lálìkí ń bà nù túbú. Bí ọba ṣe ń jẹun ẹnu rẹ̀ ní ń lọ, èyí á máa lọ́ba lójú. Àlọ́ lè yùn tá a máa sọ ní àní ẹgbẹ́ ràdàràdàn lẹ̀, ẹgbẹ́ sí ọ̀rọ̀ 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 òpònú ẹgbẹ́ lẹ̀. So ọba ní infrared àbí Bluetooth ni àbí WiFi ni, tó bá ti ń jẹun sẹ́ńdà ni o, ibà ń kónú ọba. Àlọ́ lè yùn. Nígbà ayé ànábì gan irú ẹ̀ ò ṣẹlẹ̀, irú rẹ̀ ò ṣẹlẹ̀ nígbà ayé ànábì, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Pé tó ẹ bá sì ní ó ṣẹlẹ̀, ẹ mú wá, ẹ mẹ́rin rẹ̀ wá. Pé tó Aláàfin bá ń jẹun, ẹ bá ń lọ sínú ẹni tí wọ́n tì mọ́nú túbú. Nígbà tí ò ṣẹlẹ̀, àwòtámọ́ràn dáradára àtàmọ́ máta wà náà ni. Aláàfin wa ni wọ́n lọ mú wá pé à gbogbo oúnjẹ tí mò ń jẹ, mo máa ń rú oúnjẹ ọmọ wọnú mi, ẹgbàá mi. Lọ́ba lòun náà bá yarí ìní kú ònú túbú. Aláàfin Ọ̀yọ́ sálàáfin ó tiẹ̀ jọ dénú túbú tí wọ́n fi hàn orí rẹ̀ bọ́lẹ̀ nígbà tí ọlá ń jẹ́ ọlá. Àwọn òyìnbó èdè kódà nígbà táwọn òyìnbó dé sójú ẹsẹ̀ náà ni wọ́n pa wọ́n gbàgbára tán lọ́wọ́ àwọn ọba. Aláàfin Láwàní amúbíẹ̀yà gan tún lu agbára. Láwọn èèyàn bám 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 tí wọ́n rí agbára lò, wọ́n bá ní wọ́n lọ mú wá, lọ mú wá.
Kí lẹ rí sọ sọ́rọ̀ yìí, ẹ̀yin èèyàn wa? Drop comment here. Remember to like, share and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.